Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Tí ò bá ti la ẹ̀mí nínú ẹ̀, téèyàn ò dẹ̀ wà lórí àìsàn, gbogbo oore tó Ọlọ́run gan sọ pé ká tó ń bá ṣoore fún wọn ní ká sọ ká lè bá rí mi gbà. Mo tún fi ń encourage, mo fi ń boost ẹ̀yin èèyàn mi wípé there is nothing difficult for God to do. Ṣó ti yé yín? Kò sí ìkọ́ tọ́lọ́run ò lè ṣe. Wọ́n ní wọ́n pé yes, kò síbi tí ò ti rí, tí ò ti sí dààmú, kò síbi tí ò ti sí wàhálà, kò síbi tí gbọ́ ìsọ yìí wà, kò síbi tí wọ́n ti ń kẹ́dìyà alẹ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ máa rántí at the back of your mind pé ilé làbọ̀ sinmi oko. Whatever, whatever the business you can do here in Nigeria, ẹ lè ṣe ní all over, ẹ lè ṣe ní overseas o. Business ẹyọ kan tí mo mọ̀ pé wà lucrative àbí lucrative ní ìlú òyìnbó tí ò ní price control, bóyá òun ní African food. Gbogbo àwọn nǹkan tẹ̀ ń wò yìí, ó wà price control nílùú òyìnbó. Gbogbo àwọn nǹkan tá a dé sórí yìí, ó wà price control. Tax dẹ̀ pọ̀ lóòótọ́, à ń san tax ní báyìí náà, but ìyàtọ̀ yàtọ̀ wà ń bẹ̀. Kò sí nǹkan tó lè gbé wá sí Nàìjíríà tọ́lọ́run bá ti sọ pásìkò ẹ tó tó bẹ́ẹ̀ ṣe á mí sí, you will make it, you will love it. Jẹ́ kí èmi náà yá ohun ọlá ọlá of Lagos. You will love it. Keep it at the back of your mind pé kò sẹ́ni kankan tó lè dẹni kankan mú, kò sẹ́ni kankan tó lè máa ní kó má ṣe kínní. Hello, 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 ẹ káàsán, ẹ káàsán. Kò sí problem, kò sí problem, kò sí problem. So ká tó dé ẹ̀ka ìpolówó ọjà, mo fẹ́ gbà wá ní ìyànjú àti àmọ̀ràn, gbogbo àwa obìnrin àti àwa tá kì í ṣe obìnrin, èèyàn ẹlẹ́ran ara generally. Lóòtítọ́ àti lódodo, ọ̀rọ̀ tí mo fẹ́ dá sí yìí, ó lè dàbí ìgbà tẹ́ pé wọ́n ti parí ẹ̀, ó lè dàbí ìgbà tẹ́ pé àwọn míì tó ṣẹ̀ wọ́n ti wá apologize, but nígbà míì ẹlòmíì bó ṣe wà yìí nsìn kò mọ nǹkan kan lórí page anybody ju tó bá sọ̀rọ̀ Ìyá Ìbàdàn lọ. So jẹ́ káwa náà mú wọn bá àgọ́ títí wa tá a gọ̀. Wọ́n ní agbọ́n má gbọ́n tán, ó ní láti gọ̀ síbì kan. Agọ̀ má gọ̀ jù náà láti gbọ́n síbì kan. So wọ́n bá gọ̀ títí wa náà táwa náà fi rí àti wọ́n bá rírí ayé tẹ́ tá a ti rí. Ọlọ́run lọ́jọ́ èní kò ní jẹ́ ká pàdé àgbákò. A nífẹ̀ẹ́ oúnjẹ wa ṣọ́ olóńgbò. Àwọn ọ̀rẹ́ dà bí mo ṣe dà, Ọlọ́run á yà wá, á yà wọ́n yà wá pátápátá. A ní nípàdé níbì kankan. Mo réèyàn kan ṣe update lánàá ní pé gbogbo ọ̀rẹ́ bíi Mary Gold, kọ́lọ́n bá òun fi wọ́n jóná. Ọ̀rọ̀ ìyàwó Làǹdẹ̀ àti Làǹdẹ̀ àti Mary, ọ̀rẹ́ ìyàwó Làǹdẹ̀ àti Bàbá Tí. Bàbá Tí ti bọ́ síta, ó ti ṣe the needful, ó ti ṣe ọkàn akin, ó ti ṣe bí ọkùnrin ogun, ó ti wá bẹ̀bẹ̀ pé, excuse me, òun sorry fún gbogbo nǹkan tó ṣẹlẹ̀. But ẹni ẹ̀yin ènìyàn mi, ọgbọ́n àti ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú story àti scene tó ṣẹlẹ̀ yẹn? Kí lẹ̀yin rí kọ́ ń bẹ̀? Kí ni èmi rí kọ́ ń bẹ̀? Àbí gbogbo akàndẹ̀ ń wò ó, akàndẹ̀ ń wo bó ṣe ń ṣe fídíò yẹn lọ́tún, àwọn bó ṣe ń ṣe fídíò yẹn, ṣé nǹkan ta kàn ń wò nìyẹn? Àbí àwa náà rí ẹ̀kọ́ kan àbí kejì kan ń bẹ̀? Alákọ̀ọ́kọ́, gbogbo ìwọ tó bá ti wà nígbèésí ayé ẹ̀, sàlámà lẹ́kùn mà. Wa alẹ́kùn sàlámù warahmatullahi wabarakatuh. Ẹ káàsán mà. A kú òrùn yìí o. Yes ma, ẹ ra mà. Yes ma. Kò sí problem ìyá mi. Ó yé mi mà. No problem ma. Yes ma. Ọrọ̀ ajé nìyẹn ìyá mi. Àdúrà wa gbà.
Ọlọ́run á sọ gbogbo ẹ̀dówó fún wa, ojú òní tiwa. Yes ma, ẹ ra ma. Ok ma. Ó ti yé mi ma, ó ti yé mi ma. Ok, ó dáa. Ok, àbí tó bá ti ń lọ wọ́jà, bẹ́ẹ̀ ni. Ok, yes ma, yes ma. Ok, ó dáa ma. Ok ma, mo ti gbọ́. Yes ma. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run. Ok, ó dáa ma, ó dáa. Bẹ́ẹ̀ ni, bóyìnbó sọ̀rọ̀. Ó dáa ma, ó dáa ma. Ok, ó dáa, ìyẹn náà dáa, ìyẹn náà dáa ma. Àmín náà yàrá, àmín, àmín. Kò tí pọ̀ jù, bẹ́ẹ̀ ni, kò tí pọ̀ jù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àmín náà yàrá. Owó ni o, owó ni ìyá mi ṣe máa ń béèrè mi o. Ṣé daddy mi ń béèrè mi? Ìyá àlàáfíà, ẹ bá mi kí wọn ní mo béèrè wọn. Dára ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé olóṣó lòun, but ẹ bá wo scenario yẹn, ta ló ń mú Dára kiri tó ń ta fáwọn ajá àtẹran? Ta ló ń ta Dára? Gbogbo yín tẹ̀ ń pariwo olóṣó, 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 olóṣó kan yàtọ̀ sí olóṣó ni. Gbogbo obìnrin ló olóṣó, gbogbo obìnrin la ṣẹ́wó. Aṣẹ́wó oníkálukú kan yàtọ̀. There is difference between èèyàn tó yẹ pé kò mọ̀ ọ́ kọ̀ àtẹni tó yẹ pé òun náà ti lọ kọ́ṣẹ́ bó ṣe máa ṣe oríṣiríṣi style fún ọkọ ẹ̀. Àwọn kan wà, snake ni wọ́n, ọ̀ndàjì náà ti ń jẹṣẹ́ anybody tẹ́nìkankan ò lè mọ̀. Ìgbà tẹ́ ń pariwo pé olóṣó, olóṣó. Ah. Ń bọ̀, ẹ má bínú ẹjọ́. Ǹjẹ́ sáré pẹ́ ni Samuel kọ́ alájà.
No balance.
Kọ́ alájà and give me the phone. Dára, orí ẹni bí ẹ, orí ẹni kọ ẹ, ṣùgbọ́n ò gbẹ̀kọ́ rárá. Jọ, àwọn wo ló sọ fún ẹ pé, because àwọn èèyàn, àwọn náà máa sọ pé Adégún, wọ́n á tún sọ fún ẹ pé Adégún o. Àwọn ẹnìkan ló máa sọ fún ẹ pé ó yá, wá lọ grand interview. I said it before pé àwọn tó fẹ́ ba yí ẹ jẹ́, àwọn tó ń tì ẹ́, àwọn tó fẹ́ mọ bó ṣe jẹ́, wọ́n fẹ́ fi ẹ́ ṣe lẹ́yà pé ìwọ gangan ni kò wá tàṣírí ara ẹ̀ ṣe. Gbogbo nǹkan tí Láǹdẹ̀ sọ, ó ní ṣóun post nǹkan tẹ́ ṣe, ó ní ṣóun post àṣírí ẹ, ó ní ṣóun post fídíò tó wà lọ́wọ́ òun. Ó ní ṣùgbọ́n fún ara yín lẹ wá fẹnu ara yín kà. Ó ní tó dùn òun jù ni pé wọ́n ń pè ẹ́ fún interview. Ṣó yẹ kó o lẹ́nu àti wá grant interview lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀? Ìwọ tó yẹ kó o dákẹ́, ṣó fẹ́ joyà jẹ̀bi mámọ̀ ni? Wọ́n mú ẹrẹ́ ń da dẹ̀ǹdì báyìí, dẹ̀ tún parọ́ pé look at it. Hello ma. Chat. So orí ẹni bí odò rẹ ni kọ ẹ, torí mo tún gbọ́ voice mọ́mí ẹ pé wọ́n máa ń bá ẹ wí, táwọn tí ọ̀rẹ́ ẹ náà dẹ̀ jẹ́rìí sí wọn ló máa ń bọ́ra alẹ́ every time ni. Tó bá ti òfin nǹkan ṣépè fún yàn tí gbogbo ayé ń sọ, ṣùgbọ́n ẹnìyàn á lọ wẹrẹ ẹ̀, ẹnìyàn á bọ́ sẹ́gbẹ́ àdúrà pé kó tún máa tójú bọlé kiri, á wò pé ìwọ Ọlọ́run ṣàánú mi, ó ti bímọ mẹ́ta, òwò arẹ́ nìkan tó ní òun kúlé ẹ lórí, torí àwọn kan blame Làǹdẹ̀, wọ́n sọ jargons lẹ́nu, wọ́n sọ pé àwọn ọmọ yẹn pọ̀ ju Làǹdẹ̀ lọ. In which way? Ṣé Làǹdẹ̀ fọ́ lójú ni, àbó yarọ, àbí kò mọ̀rọ̀ sọ? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní pè ní bọ̀dá arìndìn, bọ̀dá ọ̀dẹ̀. Tiyín náà dẹ̀ west o, èyí tó ń dọ̀bálẹ̀ fún ìyàwó ilé ẹ̀ wà nù yín o. Òun ló ṣe jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń sọ síta, gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn máa ń gbé wá sórí social media. Internet will never forget. Àrà burúkú tẹ bá fi ra yín dá, gbogbo ohun ẹ̀ dára kò tiẹ̀ yẹ kó gbóhùn ẹ̀ rárá. Ó yẹ káwọn èèyàn sì máa wò pé allege Kò yẹ kó di pé ẹnu oníkàn láti ń gbọ́ pọ̀n. Ó yẹ kán máa wò pé allege ni o. Ẹ̀rí pé ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ aṣáàrá àwọn tó parọ́ mọ́ lórí ìkànnì yìí. A rí ibi irú àwọn Fúnkẹ́ Akíndélé ń sìn ẹ, ọkọ ọmọ ẹ o, ẹ ọkọ ẹ, ọmọ ọkọ ẹ ó sọ gbá sórí kó wá defend rẹ̀. Ọkọ ẹ ti kó kú òǹlé sórí kó sọ háhá. Ẹ lè jẹ́ ká máa fi gbogbo yẹn kẹ́gbọ́n. Even Mercy Aigbe, bó ṣe drag ẹ̀, drag ẹ̀, drag ẹ̀, ṣe rí kó sọ ABC ṣe bó ti sọ gbogbo everybody di wèrè. Ó lẹ́yìn ní kẹ́ máa gbó. O ò lè kẹ́kọ̀ọ́ látara bẹ́ẹ̀ ń wá mú ọ̀rọ̀ kàbàtà kàbàtà, ọ̀rọ̀ kòǹbòtò kòǹbòtò, ó wá lọ jókòó lórí ìtàn oko ni. Can you imagine? Go and listen to yourself. Wọ́n ti gbá ẹ mú, àwọn èèyàn wá ní the confirmation, wá bọ́ta wá confirm fúnra ẹ̀. Who does that? Tán bá tiẹ̀ ń pèèyàn lábì fúnra ẹ̀, èèyàn máa ń pa fún ẹ̀ mọ́ ni. Ó pa fún ẹ mọ́ rárá. O ò dẹ̀ ronú pé gbogbo àwọn tó ń tẹ̀lé yìí dàbí mo ṣe dà ní wọ́n fẹ́ ba yí ẹ̀ jẹ́. Ṣe bọ́ ti ba yí ẹ̀ jẹ́ báyìí lóòótọ́. Kúrò nílé mi ò ń ṣe kúrò láyè àdínbìn pé ò tiẹ̀ sọ̀rọ̀ kó lọ máa bẹ ọkọ ẹ lọ́ńdà pé pa mí sílé, má pa mí síta. Ìgbà ìmọ̀ ta ni ò ṣe, ta ni ò ṣe àṣìṣe rí? Èmi ò bá wọn dóru okó bá yẹn o, kó má sọ pé bàtẹ́pọ̀ òun náà ń ṣe. Ta ni ò ṣe àṣìṣe one way or the other? Ẹlòmíì ṣe tó ju tiẹ̀ lọ. Wọ́n mú yàn láṣẹ́wó lótẹ́ọ̀ tó dẹ̀ máa fẹ́ sílé. Àìmọye ẹlòmíì tẹ́ pé ó ti dú ọkọ ọ̀rẹ́ ọkọ ẹ̀ rí tán máa yanjú ẹ̀ láàrin ara wọn. Ṣé gbogbo aṣọ èèyàn lèèyàn máa sá lóòrùn ni? Ṣó yẹ ká ẹ gbé gbogbo ìdọ̀tí yìí wá sórí social media tẹ́ẹ̀dẹ̀ bímọ, tó jẹ́ pé àwọn abínú ẹni yìí, níjọ́ táwọn ọmọ yín bá fẹ́ ṣe nǹkan re, wọ́n á lọ gbé fídíò yìí wá padà? O tún wá fẹnu ara ẹ̀ confirm ní ẹ ọ̀nà wọ́n ṣe doggy o. O ṣe pa wo mọ̀ ń gbà yẹn bóyá tó ipò tí mú nǹkan. Can you listen to yourself? Bó ṣe drag ìyàwó ẹ ìyàwó Aláàfin tó bá dírá, ṣó bọ́ta wá defend rẹ̀? Ó sọ wọ́n di ajá ló ń gbó. Dára, exactly nǹkan tó yẹ kó ṣe fún wọn nìyẹn. Lande ní right láti sọ̀rọ̀ because ẹni tó bá nà lára ń ta, ó tiẹ̀ jẹ́ èèyàn gidi tó lè control ara ẹ̀ ni. Owó ọkùnrin míì, gbogbo àwọn tó dárúkọ bíi pé kó lọ pa wọ́n ni. Ó control ara ẹ̀ for good 2 years téèyàn ti ní evidence lọ́wọ́, fídíò ò gbọ́ lórí Daddy Freeze. Ó ní ọ̀rọ̀ yẹn bá má dùn òun tó bá jẹ́ pé doggy nìkan náà kàn ṣe fún ẹ. Ó ní but video evidence tóun bá ti ń wo ibi tó ti ń do tó ṣe pa pa pa. Obìnrin wo gan, ìwọ tó jóbìnrin, ṣé o lè rí fídíò tí ọkọ ẹ ti ń ná kí èèyàn kí ni ẹ máa bàjẹ́ lójoojúmọ́? Wàá rí i pé nígbà tí kinní yẹn hot, ó yẹ kí màá yẹn ti táṣìírí ẹ. Ìfẹ́ tó tún ní sí ó sì bá ẹ bò ó, ó gbé dání, ó gbé sára. Ṣé kò yẹ kó wá rí i pé irú nǹkan báyìí tẹ wá ń tẹ fẹ́ máa manipulate ẹ̀? Ó sọ fún yín pé no, òun ò lè gbárù ẹ̀. Ó ṣe kí ni kó tiẹ̀ wá voice out, kó wá voice out. So far tí ò ti play evidence, ọ̀rọ̀ yìí gan ó lè dispute mọ́ Làǹdẹ̀ lọ́wọ́. Ọkọ àtìyàwó nìyín. Ó bá dẹ̀ rí ọkùnrin tó fẹ́ràn obìnrin ní 100% ní gbogbo nǹkan tó bá ṣe fúngbà mí gan, ó máa ń tètè yáfi ẹ̀. Ó lọ kúnlẹ̀, kó wá àwọn èèyàn, kó bẹ ọkọ ẹ, gbogbo ohun tó bá fi lè wojú rẹ̀ kó fi wá bọ́rí sórí social media. Wọ́n wá ń pè ẹ́, wá sọ pé òun jẹ́. Ta ni wọ́n ń pè tó máa block fóònù àwọn tó ń pè ẹ́? Wọ́n wá ń fi ẹnu ẹ, ó wá ń fẹnu ẹ sọ pé ẹ ìgbà tẹ́ ẹ lọ kinní kan ìrẹ́ lójú ara ẹ, ó fẹ́ dọ̀tí Mary ni o. Mary ò lọ́kọ. Mary ní àǹfààní láti ṣe five sums táyé ẹ̀ bá yọ. Kò lọ́kọ ńlé, kò gbọ́mọ dání. Ìwọ ló gbé nǹkan dání. Wàá máa gbọ́ lórí social media, got nothing to lose. Lóòótọ́ ni, nítorí ẹni tó bá ti ba ayé, tó ti ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́, tó ti fi tàwọn ọmọ ọmọ ẹ̀ tẹ̀lé, kò ní kọ̀ tó yẹ pé ẹni tó ń bọ̀ tó ẹ̀ṣẹ̀ ń wọ́ tiẹ̀ sókè kò kọ̀ káyé tiwọn náà má bàjẹ́ tọmọtọmọ tó róhun ti ba tirẹ̀ jẹ́. Dara, I am so ashamed of you. O ò tiẹ̀ ronú bí obìnrin, o ò ronú bí abiyamọ, o ò ronú bí ẹni tó ti bímọ rí.
O ò ronú bẹ́ẹ̀ ń tẹ́pọ̀ àwọn ọmọ ẹ̀ sì máa dàgbà, nítorí aburú tá a bá ṣe lénìí, ó máa padà haunt wa lọ́la. Ẹ̀san ni wọn. Ọlọ́run máa yẹ kán ṣíwèé ìrántí burúkú. Tí ò bá wá jẹ́wọ́, tó bá wá grant interview, ọkọ lè sọ pé gbogbo nǹkan tóun sọ yẹn skit ni. And so ti ẹnìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan, Ọlọ́run á bẹ̀ pẹ̀tù sí o, nítorí nísìn ó ti sọ̀rọ̀ ẹ̀ di aṣẹ́wó àgbáyé. Wọ́n bá yé dédé débi pé kó bá yẹ pé Làǹdẹ̀ ra kọ́ ẹ lẹ̀ ní silent, ara àwọn tó kọra wọn lẹ́ẹ̀ tí yẹ pé kò sẹ́ni tó mọ̀ náà, irú wọn sì lè rọkọ̀. Ọmọ ọdún mélòó ni ẹ wàá rẹ́ lómi? Ṣùgbọ́n eléyìí wọ́n bẹ́ẹ̀ tàn ká pé àníṣe anybody wà nífẹ̀ẹ́. Bàbá tí, bàbá tí, bàbá tí, my brother lẹ́gbàá, ẹ jẹ́ ká gbàgbé pé o mọ̀ bóyá ìyàwó Làǹdẹ̀ ni Dára, bóyá o tiẹ̀ wá mọ̀, ìyẹn kọ́ ni issue. Me, I'm not going there pé bóyá o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni àbí kò ṣe ìyàwó Làǹdẹ̀ o. What I'm trying to say here is, ṣé bàbá tí ò wà responsible enough as a man láti jẹ́ pé kò ń ṣe gbogbo obìnrin tí èèyàn bá rí lèèyàn máa ń tẹ pẹ́rán pọ́nrán bọ̀? Ṣé gbogbo ìgbà lọ́lọ́gbà máa ń gùn ni, bàbá tí? Ṣé gbogbo ọgbà lọ́lọ́gbà máa ń gùn? Ṣé gbogbo, bàbá tí, èmi ò sọ pé o mọ̀ pé ìyàwó là ń bẹ̀ ni àbí ìyàwó là ń dẹ ni àbí ìyàwó là ń dẹ kọ́ o. Ṣé gbogbo ọgbà lọ́nà ọgbà máa ń gùn? You said you don't know this lady from Adam. You set your eyes on her for the very first time. Tí wọ́n gò bá jẹ́ oníṣekúṣe, onídòókúdòó, bọ̀dá kò mọ́kọ̀, anywhere kìíní open like this, you want to tìbọ̀. Nígbà tí ò ṣe pé kí á pé kínní tí ò dẹ̀ yẹ pé bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ bá ti máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n wá wá sílé mi sìn, ọ̀rẹ́ mi kan wá sílé mi sìn, á gbé èèyàn kan wá, gbọ́kùnrin kan wá, á wá ní ká máa ṣe hide and seek àbí kí ló ti ẹ̀ pé kí náà ṣe kí ni kíní yẹn náà, truth or dare. Á bẹ̀ sí fọ́ tẹ̀mí lọ nígbà tó rí ò máa ya wèrè. Àwa ṣe débi pé àwa tẹ pọ́nrán jáde. Bàbá tí kíní ẹ̀ go ní break, ó ń ṣe responsible man. Kíní ẹ̀ gan is Jack and Jerry, anything kíbọ̀able ló máa ń kíbọ̀ kiri. O ò ronú, ò tiẹ̀ ro ní àgọ́ ara ẹ pé as a celebrity, tó bá ní pé kó wá kó gun ayé ẹ lọ́ngọ́ kọ́, tó bá jẹ́ pé wọ́n dẹ páńpẹ́ sílẹ̀ fún ẹ, ipò ya ọmọ yìí mágùn wà lára ẹ, ẹ sọ pé máa wọ sókè. Ó gbọ́ Barrister ni ó ní ìlákùlà ń pààyàn, bọ̀bọ̀ take it easy, ìlákùlà ń pààyàn, ó rán ní sọ̀run ẹ tó bá láyà bùrọ̀dá ò rọra ṣe. Ìyàwó ìwà sọ pé òdó òun fún odidi oṣù 8. How will you go and do your ways when it's truth and dare ti wọlé? Truth or ẹ báwọn ṣe máa ń wí oúnjẹ ọ̀fẹ́, truth or dare ti wà ń gbòòrò, ó kàn ń já kiri ni, ó kàn ń já epo fẹ́nibọ̀dì tó bá ti rí. Tó bá yá wọn ní lágbájá yìí star ni, ògo ẹ ti wọlẹ̀, ògo tí wọ́n máa ní wọlẹ̀. Nǹkan tẹ́ bá fowó ara yín fà sí gbèsè ayé yín, tó bá yẹ ẹ máa sáré kákàkiri, ẹ máa sáré kákàkiri, ẹ máa sọ páyé ló ń ṣe yín. O ò tiẹ̀ mọ irú ìṣẹ̀dá tí Dára jẹ́, bóyá ọmọ omi ni o, bóyá wọ́n ní kó wá lò ó fún ẹni o, bóyá wọ́n tiẹ̀ rán wọn sí ẹni in the first place. Báwo ni John Thomas ẹ ṣe sáré dìde tí ò bá jẹ́ pé o ti ń admire ẹ̀, o ti fojú bọ́ ara lẹ̀, o ti fojú bọ́ ara, o ti fojú bọ́ aṣọ kúrò ní gbogbo ara ẹ̀, o ti dẹ́mọ bó ṣe máa gbé fún doggy. Ọkọ ẹ ní pé ńgbà tó ṣe doggy tán tó sú ẹ, according to Lande o, o tún carry ẹ, you go do am pàpà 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 inside. Brother mi, bàbá tí, ṣé na so life be? Ṣé gbogbo nǹkan tíyàn bá ti rí lèèyàn máa ń tẹ nǹkan bọ̀ ní? Ẹ ṣe jẹ́jẹ́. Èmi rò bóyá àwọn movies tẹ máa ń ṣe, àwọn skit tẹ máa ń ṣe yẹn, pẹ́yìn gan máa ń kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Èmi ò mọ̀ pẹ́yìn gan fúnra yín èrò wòran ni yín. Good afternoon, mama, mama twins, sister Coca Bọ́sẹ̀, mo kí yín mà. Èmi believe pé èèyàn kì í ṣe pé ẹ̀kọ́ tẹ̀ ń kọ́ wa, ipe yín náà ń kọ́ ó ń.